Ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀.
Ṣé mi lè máa gbé mọ́tò ẹ lọ sẹ́kọ̀ọ́ ni? Wo ẹran tó fẹ́ mú wọnú ẹ̀ gan, èmi àti ẹran ìlàjọ máa jókòó. Ara mi àrùn dẹ́kọ̀ọ́, ó mọ ọkọ tó ń sọ ni.
A fún daddy ní hug now.
Ibi tí ẹ̀yin pàtẹ́ sí rè, ẹ̀yin ò lè burúkú yìí.
Ẹ̀yin tí ẹ ní Ọ̀túnba.
Èmi ni ẹ̀mọ́ mi máa sì jẹ́wọ́ ara mi fún yín. Èmi olóyè lóṣogbo, ẹni kí n wá máa tò, kí n tò, kí n wá máa sanwó. Ká sì máa bá bọ̀.
Kí là ń bá bọ̀ o?
Máa bá mẹ́wàá bọ̀. Wọ́n fẹ́ kó sáàkì ẹ̀dọ̀ oríkún ẹ̀ bó ṣe jẹ́, ó kójẹkójẹ yẹn lẹ̀. Èmi Ráfù ó ṣe bẹ́bẹ́ fún mi, kàn mí lábùkù.
Ǹjẹ́ o mọ iye female artist, in fact generally gbogbo Nigerian artist tó máa ń wá sí studio láti wá bẹ̀ mí pé kí n help àwọn?
Kí ló kàn mí pẹ̀lú gbogbo yẹn? Ẹnikẹ́ni tó bá wù kó máa wá bá yín bí báyìí, Áfíríkà òbí tó bá tù wọ́n kàn máa wá. Èmi Ọ̀ṣunfúnkẹ́ mi ní bá yín ṣerú ẹ̀, ó dàbọ̀.
Ṣúfúnkẹ́.
I don't know, long story.
Mo máa ń sọ fún yẹn, àwọn ọmọdé máa ó kàn fẹ́ máa waste talent. Ọlọ́run ti bless ẹ̀ látọ̀run wá. She carry front, she carry back, she too package. Make we leave am abi.